Kábíyèsí Ọlọ́run Elédùmarè, mo fẹ́ fún yín ní iṣẹ́ mẹ́ta tí ewé tí ẹ̀ ń wò ńlẹ̀ yìí tó lè ṣiṣẹ́. Number one, ẹni ewékéwé tẹ bá ti rí òdòdó lórí ẹ̀ báyìí, ẹni ewékéwé tẹ bá ti rí òdòdó lórí ẹ̀ báyìí, ṣe ti lórí eléyìí sìn òdòdó, ẹni ewékéwé tó bá ti ní òdòdó tó rẹwà lórí, irú ewé bẹ́ẹ̀, òdòdó tó wà lórí ẹ̀ yẹn pẹ̀lú odidi atare kan, tẹ bá jó, tẹ bá dà sóyin, tẹ bá ń la ẹ̀yọ́nú tó lágbára ni o. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ewé tẹ̀ ń wò yìí, àwọn bàbá wa tó bá lọ sóko, wọ́n máa ń pàdé oríṣiríṣi àlùjọ̀nù, oríṣiríṣi ẹranko. Àwọn ẹranko kan wà, wọ́n máa ń gba ìbọn lọ́wọ́ ọdẹ tí ò bá kájú ẹ̀, tó máa yìn mọ́.